Ìbéèrè 30.
Ìbéèrè 30, ọgbọ́n bò.
30. Ta ni àwọn Yorùbá ń pè ní ìyá àgan?
Ta ni àwọn Yorùbá ń pè ní ìyá àgan? Kí lorúkọ yín?
Orúkọ mi ni Ayọ̀mídé.
Ayọ̀mídé, iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ń ṣiṣẹ́ ní inú gym yìí.
Àwọn ni wọ́n wà lára àwọn tó máa ń wà níwájú ẹni àkọ́kọ́ tí a máa kọ́kọ́ rí tí ẹ bá ti kọ́kọ́ wọ inú gym. Ẹ mọ bá a ṣe máa ṣe lórí ètò yìí. Ọmọ ìlú wo ni?
Ọmọ Ogun State ni mí.
Ògùn ní apá bo ní Ògùn?
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú. Ẹ ṣe lè kí Ìjẹ̀bú?
Mo lè kí, ṣùgbọ́n mi ò fẹ́ kí.
Ẹ fẹ́ kí Ìjẹ̀bú dá.
God
Rárá, ò fẹ́ kí Ìjẹ̀bú. Ó dá, ẹ mọ bá a ṣe máa ṣe lórí ètò yìí. Ẹ ti ọwọ́ bọnu kóló yìí. Ẹ mú ìbéèrè. Tí ẹ bá gba ìbéèrè wa, jẹ́ pé ẹ ti jẹ ẹ̀bùn 2,000. Àyè wá wà fún yín láti sọ pé mi ò ta mọ́, kí ẹ máa mú owó yín lọ. Àyè sì wà fún yín láti sọ pé mo fẹ́ tẹ̀síwájú. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ wípé tí ẹ bá ṣe ìbéèrè wa, a jẹ́ pé ẹ jẹ ẹ̀bùn owó kankan nìyẹn o. Ṣé ẹ fọwọ́ sí i?
Mo fara mọ́.
Ẹ ṣe kí ni?
Mo fara mọ́.
Wọn náà faramọ́. Ó yá, ayábẹ́lẹ̀ òbí ààrẹ, ẹ jẹ́ ká wo bóyá wọ́n máa gba ìbéèrè wa. Bóyá ẹ tọ́ bọ̀, ẹ mú ìbéèrè. Ẹ jẹ́ kí á wò bóyá wọ́n máa gba ìbéèrè wa. Ìbéèrè kelòó nìyẹn?
Ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹrin. Ó yá, kí ló pé? Ẹ kà á síta.
Ta ni àwọn Yorùbá ń pè ní ìyá àgan? Ìyá àgan.
Ta ni àwọn Yorùbá ń pè ní ìyá àgan?
Ìyá àgan ni àwọn obìnrin ní like obìnrin àwọn eléégún.
Ìyá àgan àwọn obìnrin ní ìdílé ọlọ́jẹ̀, àwọn ní ìdílé ọlọ́jẹ̀.
Àwọn ìyá.
Ẹ ti jẹ ẹ̀bùn 2,000 owó náírà. Tí ẹ fẹ́ tẹ̀síwájú ní abẹ́ fẹ́ gbówó yín?
Mo fẹ́ tẹ̀síwájú.
Ẹ fẹ́ tẹ̀síwájú, a jẹ́ pé mi ò ní fún yín ní owó ọ̀nì yẹn. Ó yá, ẹ jẹ́ ẹ mú ìbéèrè mi. Ah, àwọn ará Ògùn mọ̀ kì í wọ́n ṣeré. Ó yá, ẹ mú ìbéèrè mi. Ó yá, ẹ jẹ́ ká wò ó. Ah, wọ́n múra mi wá ní o.
Ìbéèrè 30.
Ìbéèrè 30, ọgbọ́n bò.
30. Báwo ni a ṣe ń kí àwọn oníṣẹ́ yìí ní ilẹ̀ ní ìdí ilẹ̀ Yorùbá?
Báwo ni?
Àgbẹ̀, what's this? Akọ̀pẹ, onídìrí,
Aláró, àti ọdẹ.
aláró àti ọdẹ.
Ẹ jẹ́ kí n wò ó. Ó ní báwo ni a ṣe ń kí àwọn oníṣẹ́ ọwọ́ yìí ní ilẹ̀ Yorùbá? Àkọ́kọ́, báwo la ṣe ń kí àgbẹ̀? Ẹ̀kejì, báwo ni a ṣe ń kí akọ̀pẹ? Ẹ̀kẹta, báwo ni a ṣe ń kí àwọn onídìrí? Ẹ̀kẹrin, báwo ni a ṣe ń kí àwọn aláró? Ẹ̀karùn-ún, báwo ni a ṣe ń kí àwọn ọdẹ? Ó yá.
A máa ń kí àwọn àgbẹ̀ ní àròkọ bọ́dúndé.
Àròkọ bọ́dúndé, wọ́n gbà yún.
A máa ń kí àwọn, ṣé mo lè bẹ̀rẹ̀ láti?
Ó yẹ, mọ́ mú ẹ mú káàkiri.
A máa ń kí àwọn Yorùbá ní Àwọn onídìrí ní ojúgbòòrò.
Àwọn Yorùbá bò? Ojú gbòòrò wọn ni ọ̀yà yà.
A máa ń kí àwọn aláró ní ìyámà àrẹdú o.
Ààrẹ dú o. Àá, ẹ múra mi wá ni o.
A máa ń kí àwọn ọdẹ. Irú ọdẹ wo ṣé?
Ọdẹ náà ni.
Ọdẹ.
Tó ń dẹ̀gbẹ́.
God have mercy upon us.
Ọdẹ.
Àwọn tó máa ń dẹ̀gbẹ́ ọdẹ, àwọn ọdẹ inú igbó náà ni.
Ọdẹ nugbó. Mi ì mọ bó ṣe máa ń kí àwọn
Báwo la ṣe ń kí àwọn ọdẹ inú igbó?
Lọ bẹ́ẹ̀.
Ó dùn mí, ó dùn mí. Ẹ dẹ̀ gbìyànjú o, ẹ gbìyànjú. Ó wù mí pé kẹ́ ẹ jẹ ìbéèrè mi, ṣùgbọ́n àwọn àgbà ìbéèrè wa o. A lérò pé tí a bá pè ní ọjọ́ mìíràn, ẹ máa jẹ wá ní ìhò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé. Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Ayọ̀mídé.
Báwo ni a ṣe ń kí àwọn oníṣẹ́ ọwọ́ yìí? Báwo la ṣe ń kí wọn ní ilẹ̀ Yorùbá? Báwo la ṣe ń kí ọdẹ? Báwo la ṣe ń kí akọ̀pẹ? Ó yá, ẹ fi sí abala àríwísí. Ẹ ṣeun tí ẹ ń wò wá, ẹ kú kalẹ̀.